Tí ìkà bá rojọ́, ìkà kan ló máa dáa. Ẹ jẹ́ ká wá gbà pé ìkà ni Ìyábọ̀ Òjó. Ẹ rí wípé láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, ariwo wípé Bàbá Ìjẹ̀ṣà ti dé o láti prison, Bàbá Ìjẹ̀ṣà ti dé o, làwọn èèyàn ni wọ́n ń pa. Even gan, àwọn kan tún gbé fídíò wípé bó ṣe dé báyìí, ó lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ wá ń ṣàdúrà fún kinní kan kinní kan, igbá kan àwo kan. Ó ní fídíò táwọn èèyàn tí wọ́n ń gbé kiri láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn. Well, àdúrà gbogbo wa náà ni wípé Ọlọ́run kó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó dé láyọ̀ àtàlàáfíà, kó má kú sọ́hùn, kó má fi òkú ẹ̀, kó má fi ránṣẹ́ sílé. Recently, ẹ rí wípé wọ́n change orúkọ ìṣàkóso ọgbà ẹ̀wọ̀n wa sí Nigerian Correctional Service láti jẹ́ ká mọ̀ wípé ọgbà yẹn wà fún títún ìwà ẹ̀dá ṣe, títún ẹ̀dá ṣe, fífi ìwà tuntun sínú ẹ̀dá, kì í ṣe pé láti condemn ẹni tí ìjọba bá sọ wípé ó ṣẹ̀, yàtọ̀ sẹ́ni títí ẹ̀ tó bá já sí ikú. So kò séèyàn tó máa pray wípé kí Bàbá Ìjẹ̀ṣà kú síbẹ̀, torí wọ́n ní kó lọ lo sáà lọ́gbà ẹ̀wọ̀n ni, kì í ṣe pé wọ́n ní kó lọ pa. But one or two findings tí mo ṣe, ó wá jẹ́ kí n realize wípé ìfẹ́ tí àwọn èèyàn ní sí Bàbá Ìjẹ̀ṣà ó pọ̀ gan. Bàbá Ìjẹ̀ṣà was one of the best comedians tá a ní ní Yorùbá Nollywood kó tó di wípé nǹkan tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Ṣẹ̀dẹ̀ rí nǹkan tó gbé Bàbá Ìjẹ̀ṣà ṣubú, ṣàṣà ọkùnrin nírú ẹ̀ ò lè gbé ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló lè lùgbàdì irú ẹ̀, nírú nǹkan bẹ́ẹ̀ ló lè gbé ṣubú. So anybody ò gbọ́dọ̀ máa mock ẹ̀ nítorí nǹkan tí ó ṣẹlẹ̀. Samson, bó ṣe lágbára tó nínú Bible, obìnrin náà fi mú náà. Àìmọye àwọn alágbára ńláńlá láyé àtijọ́, àìmọye àwọn olókìkí, àwọn ọba ìlú tí wọ́n lágbára, tí wọ́n lẹ́ṣin lẹ́ẹ̀kan láyé àtijọ́, even presently náà, tó jẹ́ obìnrin ló mú wọn. Kò sẹ́ni tí obìnrin ò lè mú, yàtọ̀ sẹ́ni tọ́lọ́run bá mọ̀ọ́mọ̀ wà pẹ̀lú ẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ pásítọ̀ tá a máa ń pọ́n léyìí ló jẹ́ pé tí wọ́n bá fi obìnrin dẹ wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ló máa kùnà. So nobody should pretend as if he is a saint, especially tó bá dọ̀rọ̀ obìnrin. Having said that, mo tún find out wípé ṣe rí àwa ọmọ Nàìjíríà, ó dàbí pé ìdátọ́lọ̀ ń dá wa ni. Àwọn ọmọ Nàìjíríà, àwa ọmọ Nàìjíríà ní ojú àánú, ó ti pọ̀ jù, ojú àánú pọ̀ jù. Tí àwọn ọmọ Nàìjíríà bá rí wípé èèyàn kan ó ṣe tí ò dáa, tí gbogbo wa bá fẹjọ́ ẹ̀sùn pé ẹni ṣe tí ò dáa, tíjọba bá discipline, kò ní pẹ́, kò ní jìnnà, àá tún bẹ̀rẹ̀ sí ní fojú àánú wo pé ọ̀ bá dẹ̀ ti má ṣe bẹ́ẹ̀ yẹn fún un, ẹ̀ bá dẹ̀ ti má ṣe bẹ́ẹ̀ yẹn fún un. I can give you a lot of instances. For instance, mo ṣe ń padà bọ̀ sórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, ẹ jẹ́ n sáré fún yín ní instance yìí. Sometimes last week, mo rí fídíò kan, máa nǹkan ó ń kọ́lé lọ́wọ́, wọ́n ń bá kọ́lé lọ́wọ́, wọ́n wá ká ọ̀gbẹ́ni kan mọ́bẹ̀ tó lọ ń jí irin àti oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń kọ́lé, tó lọ ń jí, tó lọ ń jí kó. Inú wá bí ẹni tó nílé yẹn, ó wá gbé igi, ó wá ń fi igi yẹn, ó fi ń na olè tí wọ́n ká mọ́bẹ̀ yẹn. Mo wá wo under comment section, tẹ bá rí báwọn èèyàn, mi ò bóyá èèyàn kan àbí méjì ló sọ wípé ní tí olè yẹn ṣe ò dáa. Ẹni tí olè wá jà lólè, tínú bí, tó gbégi tó ń là á mọ́ olè yẹn, làwọn èèyàn tún blame wípé ah, kí ló ṣe tó le tó báyìí? Kí ló dé tó ń fìyà jẹ tó tó báyìí? Àwọn ẹlòmíì gan tún sọ wípé kí olè yẹn kó lọ wá lọ́ọ̀yà because wọ́n ti fìyà jẹ jù, ìgbà kan àwo kan. Mo wá wò ó pé ẹ ẹ mọ nǹkan tó máa ń tèkè èèyàn láti bẹ̀rẹ̀ project ilé tàbí láti parí ẹ̀. Àwọn olè kéékèèké tí wọ́n lọ ń jí irin ní site tí wọ́n ti ń kọ́lé, tí wọ́n lọ ń jí cement, tí wọ́n lọ ń jí gbá, tí wọ́n lọ ń jí àwo, tí wọn ò bá rí èèyàn kọ́ wọn, irú wọn náà máa ń di olè ńláńlá tí wọ́n máa ń gbé ìbọn, tí wọ́n máa ń wá káàyàn mọ́lé. Àwọn ẹlòmíín inú wọn gan tún máa wà heartless débi wípé lẹ́yìn tó bá jẹ ẹni yẹn lólè tí wọ́n á tún pa á. Nígbà táwa rí èèyàn yẹn tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní stage tó ti bẹ̀rẹ̀, tẹ́ni tó ní ilé tó mọ ohun tóun struggle, tó mọ bóun ṣe struggle tó láti rí owó kọ́lé, tínú bí tó wá gbégi tó ń là á mọ́, tẹ́ tó wá ń bu wípé ó ṣe wá ń fìyà jẹ tó bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ kí n mọ̀ wípé Nigerians are just like that. Ojú àánú wa pọ̀ jù. So ojú àánú yẹn náà làwọn èèyàn ni wọ́n ní sí Bàbá Ìjẹ̀ṣà, because most people rántí nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ọ̀rọ̀ wípé ó lọ sẹ́wọ̀n, wọ́n mú lọ sẹ́wọ̀n, wọ́n dá ọdún kìíní kan fún un, òun làwọn èèyàn ni wọ́n ń rántí. Àánú Bàbá Ìjẹ̀ṣà ló kàn ń ṣe wọ́n, ó ń ṣe èmi náà. Ìtara táwọn èèyàn ní ni wọ́n fi ń gbóríṣiríṣi fídíò jáde, ó ti dé látẹ̀wọ̀n kìíní kan. Each time tán bá dẹ̀ ti sọ, ẹ mọ̀ pé Yorùbá ní tá a bá pèrè ajá, à á pèrè ìkòkò tá a fi sè é. Wọ́n á máa mú ti ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó náà mọ́. But for any reasonable person, you should know that Ìyábọ̀ Òjó was not the judge.
Ìyábọ̀ Òjó believe pé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà tó ṣe kò dáa, ó dẹ̀ dúró láti fight ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ní àwọn ẹlòmíín náà tí wọ́n ń gbèjà tòun náà, tí wọ́n gba lọ́ọ̀yà fún. Tí kà bá rojọ́, ìkà kan ló máa dáa. Ẹ jẹ́ ká wá gbà pé ìkà ni Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé ìkà ni Ìyábọ̀ Òjó. Ó hate Bàbá Ìjẹ̀ṣà, kò like ẹ̀, ó fẹ́ rán lọ sẹ́wọ̀n, ó hate ẹ̀, ó ṣàfẹ́ pa ni. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ṣe bí Yomi Fábíyì ò kì í ṣèkà? Ṣe báwọn lọ́ọ̀yà tí Yomi Fábíyì gbà, wọn kì í ṣèkà? Nígbà tí wọ́n dẹ̀ dé iwájú adájọ́, torí Ìyábọ̀ Òjó ò bá tiẹ̀ pé tó ya wèrè, ṣe bá adájọ́ ò ya wèrè? Ṣe bẹ́ni tí ó jókòó gẹ́gẹ́ bí adájọ́ tó wo ọ̀rọ̀ yẹn sọ́tún sósì lórí wípé Bàbá Ìjẹ̀ṣà ó wà guilty, tó dẹ̀ sọ wípé kó lọ ṣe ẹ̀wọ̀n iye ọdún báyìí? So ẹ jọ, èwo wà ní tìyábọ̀ Òjó tí most people tí wọ́n wá ń pariwo ẹ̀? Each time tó bá ti dárúkọ Bàbá Ìjẹ̀ṣà báyìí, Ìyábọ̀ Òjó ni most people náà máa rán mẹ́nu. Òun ló rán lọ sẹ́wọ̀n o, òun ló mú lọ sẹ́wọ̀n o. Ṣé Ìyábọ̀ Òjó ni adájọ́ ni? Ẹlòmíì wà learned o, very educated, tó yẹ kó mọ̀ better, tó yẹ kó tún máa educate àwọn ẹlòmíì pé, ah no, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí o. Ṣùgbọ́n torí pé wọ́n kàn ń gbọ́ báyìí báyìí báyìí, gbọ́ yìí sọ yìí, gbọ́ yìí sọ yìí, àwọn náà wọ́n á form opinion based on that, láì ronú wípé ó ní tẹ́ni yìí ṣe kádájọ́ tó sọ wípé ẹ rán lọ sẹ́wọ̀n. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ó pẹ̀lú reason tí ẹlòmíì tí ó fi kórìíra Ìyábọ̀ Òjó títí dòní olónìí. A need láti ṣe bẹ́ẹ̀. Ṣe rí Ọlọ́run yìí, ọba oníṣẹ́ àrà ni, onísábàbí lọ́lọ́run. Ọlọ́run máa ń lo ẹlòmíì láti ṣe sábàbí fún yàn. Kò túmọ̀ sí pé èèyàn yẹn kò dá o. Kó tó di pé ọ̀rọ̀ Princess, ọmọ Princess ṣẹlẹ̀ tí Ìyábọ̀ Òjó dá sí, mi ò rò wípé mo gbọ́jà Ìyábọ̀ Òjó àti Bàbá Ìjẹ̀ṣà. Mi ò rò wípé wọ́n jẹ́ olódì ara wọn. Wọ́n lè má close dáadáa, ṣùgbọ́n mi ò rò wípé ọ̀tá ni wọ́n. Ṣùgbọ́n ẹni tó bá bímọ obìnrin tàbí tó lọ́mọ obìnrin lẹ́gbọ̀n tàbí lábúrò, kò ṣáà ní gbàdúrà wípé kọkùnrin kan kó máa ṣe ìṣekúṣe pẹ̀lú ẹ̀. Lóòótọ́, nínú fídíò tá a rí tí wọ́n tender as evidence, a rí wípé bóyá Bàbá Ìjẹ̀ṣà ó bá ọmọ yẹn sùn, ṣùgbọ́n ara àwọn kan tó súnmọ́ díẹ̀ díẹ̀ díẹ̀, fífọwọ́ jẹ́ lára, gbígbé sẹ́sẹ̀, ṣíṣe gbá ṣíṣàwo, molestation ni, child molestation ni. Tí kò bá ń ṣe pé ìyẹn tí Bàbá Ìjẹ̀ṣà ṣe yẹn ó lòdì sófin Nàìjíríà tàbí ó kọlu section kan nínú ìwé òfin Nàìjíríà, adájọ́ ò ní rán lọ sẹ́wọ̀n. Ká tiẹ̀ wá sọ wípé mistake ládájọ́ yẹn ṣe, kí ló dé tí wọ́n appeal? Àwọn ẹjọ́ kan wà tó jẹ́ tán bá dáa, àwọn tó lẹ́jọ́ gan máa ń mọ̀ pé even ká lọ appeal, a lè jẹ lọ. Wọn bá ti appeal, tó bá yẹ kó appeal nsìn, kí ilé ẹjọ́ tó tún ga ju kékeré yẹn lọ wá rí wípé à Bàbá Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ ṣe rán lọ sẹ́wọ̀n yìí kò dá, ẹ dá padà, it is another thing, but there was no appeal. N tí mo ṣàkànfẹ́ fàyọnu fídíò yìí ni wípé let us be guided. Tí èèyàn ò bá tiẹ̀ kàwé, èèyàn gbọ́dọ̀ ka ọgbọ́n orí. Tó bá sọ nǹkan fún yàn, ìwọ náà gbọ́dọ̀ rò sọ́tún sósì. Ṣé Ìyábọ̀ Òjó ni adájọ́ ni? Kí ni ẹ máa ń funny sí mi? Ó máa ń funny sí mi gan ni o, sincerely speaking. Ṣé Ìyábọ̀ Òjó jẹ́ adájọ́ ni? Tí issue kan bá ṣẹlẹ̀, there will be people that are for ẹnìkan, there will be people that will be against him. Àwọn kan máa support ní tó ṣe, àwọn kan máa ní tó ṣe yẹn ò dáa. Tí argument bá ti wá wà láàrin party méjèèjì, ilé ẹjọ́ náà ló máa dá sí i. Ní Yorùbá ṣe sọ pé bí kà bá rojọ́, ìkà kan ló máa dáa. Tó bá jẹ́ hatred ní Ìyábọ̀ Òjó fi ṣe tó ṣe fún Bàbá Ìjẹ̀ṣà, nígbà tó bá déwájú adájọ́, adájọ́ tí ò mọ Bàbá Ìjẹ̀ṣà rí, tán ọjọ́ jàrí ló ṣáà máa dáa. Adájọ́ á ṣáà gbọ́ tẹnu ọ̀tún, á gbọ́ tẹnu òsì, á gbọ́ tẹnu lọ́ọ̀yà Bàbá Ìjẹ̀ṣà, á gbọ́ tẹnu lọ́ọ̀yà Princess àti Ìyábọ̀ Òjó kó tó dájọ́. So please, let us stop mentioning Ìyábọ̀ Òjó sent Bàbá Ìjẹ̀ṣà to prison. Ìyábọ̀ Òjó ò rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Adájọ́, ìjọba Nàìjíríà ni wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Prayer gbogbo wa dẹ̀ ni wípé bó ṣe lọ yẹn, kọ́lọ́un jẹ́ kó padà bọ̀ láyọ̀. Kò séèyàn tó pray pé kó kú sọ̀hún. Just to correct certain things, mo mọ̀ wípé by the time tí Bàbá Ìjẹ̀ṣà bá padà dé, he will not be the same person again. A lot of things have to change lára Bàbá Ìjẹ̀ṣà. Kọ́lọ́un jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó dé padà wá bá wa láyọ̀ àtàlàfíà. Kọ́lọ́un má jẹ́ kó kú sọ̀hún, kó má fòkú ẹ̀ ránṣẹ́ sílé. Ayọ̀ àtàlàfíà ni kó padà dé. Ire o.